Good morning. This is Nana Aisha reporting to you from Shasha Ibadan, where the crisis is taking place. Please, guys, I've been reading a lot of posts saying the Northerners are at fault, the Northerners are killing people. Please, this is just a total misunderstanding. Okay, this is a quick story of what happened because I was there. Okay, a Nigerian man carried a basket of tomato. So he fell down and the tomato all poured on the floor in front of a Yoruba woman's shop. So she stood up and faced the Nigerian man, telling him to pack the tomato and also wash her shop. So the Nigerian man was like, "This is a market, there's no way he's going to get water to wash the shop, but he's going to pack the tomato." He pleaded with her, but she refuses. She said she's not going to, she said until he wash the shop before she's going to leave him alone. So another Yoruba man jumped into the conversation. It was like the Nigerian man has to wash the shop or else they're not going to leave him alone. So the Nigerian man pleaded with them, but they refuses. He said there's no way he's going to get water to wash the shop, but he's going to pack the tomato. So the next thing, the Yoruba man slapped the Nigerian man. Immediately, the Nigerian man also slapped the Yoruba man back. So immediately the Nigerian man slapped the Yoruba man. The Yoruba man tripped on the floor and he fainted immediately. So people gathered. They took the Yoruba man to the hospital. On getting to the hospital, they reported him dead. So people were just as shocked. They were like, "How come just one slap, you don't die?" So one idiot that was also there posted rubbish online. He said an Hausa man slapped a Yoruba man to death. The Shasha thug got angry, then started killing Hausas. They thought it is really Hausa people that started the war. They don't know that it's a Ninja. It is a Ninja man that slapped someone to death, not an Hausa man. So please, guys, whenever you want to post, investigate before posting. Just don't post rubbish. Just one post started a war. Just one post has killed million people. Please, guys, please, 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 and please, please think.
Nípa nǹkan tó ṣẹlẹ̀ Ṣáṣá, mo rò pé nǹkan tá a rí níjọ́ Thursday tó jẹ́jọ́ Àlàmísì, alábàárùka oru tòmátọ́sì ọjà mọ́lẹ̀ síwájú aláboyún kan. Ó wá lọ sínú ọjà, ó lọ mú apẹ̀rẹ̀, ó kó tìmátì yẹn àtàláboyún yẹn náà, wọ́n jọ kó tìmátì yẹn sínú apẹ̀rẹ̀ yẹn. Ó wá fi pọ̀tọ̀pọ̀tọ̀ yẹn tó wà ń bẹ́ẹ̀ lẹ̀. Obìnrin yẹn wá sọ yìí pé tìmátì tó ti bàjẹ́ tó kó lẹ̀ yìí, padà wá kó. Olóhùn ò ní wá kó. Obìnrin yẹn ní kò ní lọ. Bí Haúsá alábàárù yẹn bó ṣe tí aláboyún yẹn nìyẹn. Arákùnrin kan ń so bàtà ní opposite bẹ̀. Alákùnrin yẹn ló wá bẹ́ẹ̀ pé à aláboyún lẹni tí ọ̀nà yìí. Haúsá yẹn sá ti nǹkan kan bọ̀wọ́ ọgbà ẹni yẹn, ọ̀sán pọ̀ ẹ̀jẹ̀ nímú, ọ̀pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Àwọn sì lọ sí hospital kan ní báyìí. Ìgbà tá a gbé débẹ̀, wọ́n fi oxygen sí la. Àwọn hospital yẹn ní ká san ₦30,000. Alhaji Kẹ́hìndé bíríkìlà olóda 30,000 yẹn lẹ̀. Àwọn lọ ilé bàbá Sẹ́ríkì níbi 8:30. Bàbá délé bàbá Sẹ́ríkì, wọ́n ní bàbá ṣẹ̀ṣẹ̀ gba abẹ́rẹ́ ni, wọ́n sùn. Ọmọ bàbá wa sọ fún wa wípé ọ̀rọ̀ yìí tó bá di aago 8 lọ́la, ká tètè padà wá. Ó sọ fún àwọn Haúsá yẹn pé kí wọ́n lọ wá alábàárù tó gbá yẹn ní nǹkan wa, ó ti sá lọ lákẹ́lé, ó rí mú. Ó wá ní kí àwọn alábàárù yẹn tètè gba ₦30,000 yẹn jọ láàárọ̀ la, ká lè dá padà fún ẹni tó yá ₦30,000. Ìta àrímọ nìyẹn. Nígbà tó mi yóò délé bíi 10, wọ́n wá pè mí pé ẹni yẹn ti kú. Mo wá sọ wọ́n lọ́gbọ́n Ọlọ́run mọ́jà àríwá aláǹsásá o.
Wetin dey sup?
Ìgbà tá a dé láàárọ̀ ọjọ́ kejì, àwọn Haúsá yẹn ti kó idà, ọ̀bẹ, Kúmà, gbogbo àwọn ti kó sọ̀rọ̀ àǹdí gbogbo anybody lọ́jà.
The man dey explain whole wahala since last Thursday. Im talk Guy and a Pregnant woman dey
Kí ló ṣẹlẹ̀? A bá pe àwọn Professor Bọ́sì.
When another
Professor Bọ́sì, Professor Bọ́sì wá dé.
Settle the matter.
Níbi tí àwọn Professor Bọ́sì ti ń lé àwọn èèyàn làwọn Haúsá yẹn ti ń tiná bọlé. Ṣùgbọ́n àwọn kan wà tẹ́lẹ̀ tí wọ́n tó bí méje kan lọ́jà Ṣáṣá, tí wọ́n sọ pé àwọn ò ní gbọ́rọ̀ tí bàbá Sẹ́ríkì bá sọ, àwọn ò ní gbọ́rọ̀ tí bàbá baálẹ̀ bá sọ, ìtọ́ bá wù àwọn làwọn dálẹ̀. Àwọn yẹn ni wọ́n ní bàbá baálẹ̀ kò lẹ́nu láti sọ̀rọ̀ nípa ọjà Ṣáṣá, bàbá Sẹ́ríkì kò lẹ́nu láti sọ̀rọ̀ nípa ọjà Ṣáṣá, àwọn lolówó, àwọn làwọn ní ọjà. A sì ti gbé ẹjọ́ wọn lọ sí Ọ̀yọ́ State lọ́dọ̀ gómìnà wa. Wọ́n fún alága local government wa, alága local government wa try gan wàláì. Wọ́n fún ní agbára pé ẹni tí bàbá Sẹ́ríkì sáì àtẹ̀yìn tí baálẹ̀ sáì, kí wọ́n lọ búra fún wọn.
Ìjọ tí wọ́n fẹ́ búra yẹn, wọ́n rí i pé àwọn wàhálà kan lè wá. Ẹsẹ̀ Haúsá tó wà ní Sábó, àwọn náà wà wíwà. Àkọ́kọ́ yẹn, wọ́n mú date. Nígbà rí pé wàhálà lè ṣẹlẹ̀, wọ́n yẹ date yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀. Nígbà tó tẹ ẹlẹ́ẹ̀kẹta, ọkọ̀la làwọn ènìyàn lérí pé àwọn máa sun gbogbo ilé sásá, àwọn máa pa wàhálà sásá ni. Alága local government, wọ́n wá gbé wọn lọ sí ilé gómìnà. Agbẹnusọ gómìnà níbẹ̀, wọ́n bẹ́ẹ̀ níbẹ̀ sọ̀rọ̀ pé kí wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ sí ọ́fíìsì bàbá lọ́jọ́ Ọ̀yọ́ State. Ìyálọ́jà àti bàbá lọ́jà àti gbogbo wa, a lọ sí ọ̀dọ̀ bàbá lọ́jọ́ Ọ̀yọ́ State. Nígbà tá a débẹ̀, wọ́n pè wọ́n, wọ́n bẹ́ anybody sọ̀rọ̀, wọ́n pe àwọn, wọ́n pe àwa, wọ́n pe anybody, àti àwa àti àwọn ọmọ sẹ́ríkì, gbogbo alájọ wà níbẹ̀. Ibẹ̀ náà wọ́n ti ń lérí pé àwọn yà sọ sásá dẹ́rù ni, kò síjọba tó lè ṣe gẹ́gẹ́ bí àwọn yà bá sásá jẹ́ ni àwọn ṣe gbá. Wọ́n wá bínú kó wájú bàbá lọ́jọ́ Ọ̀yọ́ State. Bàbá lọ́jọ́ wa bá wa ṣèpàdé tán, wọ́n ní wọ́n máa lọ, àwọn tún pè pàdé. Ṣùgbọ́n sẹ́ nígbà tí ọ̀rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀, àwọn yẹn ni wọ́n kó àwọn alábàárù pé kí wọ́n máa tí wọ́n ń tọ́ka báyìí pé wọ́n máa tiná bọlé wọn, máa tiná bọlé wọn, máa tiná bọlé wọn. Ṣùgbọ́n Ọlọ́run Èkúdú ó sọ ń bẹ̀ wípé tí wọ́n bá ti rí èmi pa, kí wọ́n pa bàbá mi. Bàbá mi ni ìmáàmù nù mí, pé tí wọ́n bá ti rí mi pa, kí wọ́n pa bàbá mi. Ṣùgbọ́n Ọlọ́run Èkúdú yẹn, òun ló ní wọ́n máa tiná bọ gbogbo ilé Yorùbá, gbogbo ṣọ́ọ̀bù Yorùbá fíṣẹ̀bí lílàì. Bí wọ́n ṣe tiná bọ gbogbo ṣọ́ọ̀bù, tiná bọ gbogbo ilé, tiná bọ gbogbo ẹ̀ nìyẹn. Kò jẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Bàbá baálẹ̀ àti bàbá sẹ́ríkì, wọ́n ti sáyìn pé kí wọ́n Yorùbá tí wọ́n fẹ́ yàn kí wọ́n búra fún wọn. Ṣùgbọ́n àwọn ènìyàn náà wà láti ẹgbẹ́ dálẹ̀. Wọ́n ti wá lọ gba ilẹ̀ kan sí Ìròkò tẹ́lẹ̀ pé tí wọ́n bá ti dáná sun bí Ìròkò yẹn làwọn ń lọ. Bàtà tí wọ́n wá dáná sun bí tán, wọ́n lọ jẹ́rù wọn ní Ìròkò. Torí náà, abẹ gómìnà wa, Ọlọ́run ó jẹ́ ká gúnlẹ̀ ayọ̀. Ẹ bá wa tún gbogbo ìlú tó bàjẹ́ ṣe, ẹ sì bá wa tún ọjà ṣe, ẹ sì bá wa dá gbogbo anybody padà sọ́jà. Torí bàbá baálẹ̀ àti bàbá sẹ́ríkì, 1979 wọ́n ní wọ́n ti débi, wọn ò tí ì bí èmi tí mo sọ̀rọ̀ yìí. 1979, 1979 yẹn, bàbá sẹ́ríkì àti bàbá baálẹ̀, bàbá sẹ́ríkì bọ̀ wá baálẹ̀ pé kí wọ́n jẹ́ kí àwọn ọmọ ẹ̀yàn Haúsá, kí Yorùbá máa ṣe gbákejì. Látijọ́ tí wọ́n ti ń ṣègbésí ayé yẹn lọ́jà, kò sí wàhálà, kò sí tàjẹ̀ sílẹ̀. Gbogbo ẹlẹ́kọ̀ọ́ kan tẹ̀ ń wò yìí, ìyàwó Haúsá ń bẹ́ẹ̀, ọmọ wọn ń bẹ́ẹ̀, àjọ ń gbé ni. Kódà inú ilé bàbá mi tí mo dúró yìí, ó ní Haúsá tá àjọ ń gbé tí ò sí wàhálà. Ṣùgbọ́n àwọn yẹn, èèmù wọn náà ni pé kí àwọn dá wàhálà lẹ̀, káwọn dá wàhálà lẹ̀, ìní wọn wàhálà yẹn ni wọ́n dá lẹ̀ nísìn tó débi tó dé. Gómìnà wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa, Ọlọ́run jẹ́ ká gúnlẹ̀ ayọ̀. Gbogbo àwọn ìyá wa tẹ́rí tí wọ́n dúró yìí, aṣọ kọ̀ọ̀kan tó kù lọ́rùn wọn náà ló kù lọ́rùn wọn. Èmi tí mo dúró ti yín náà tó kù lọ́rùn mi nì. Wọ́n ti sun gbogbo ilé wa, wọ́n ti sun gbogbo dúkìá wa. Tí a bá dé ní ọjà gan nísìn, àwọn méje yẹn, ọ́fíìsì tí wọ́n lò ní ọjà, ó nìkan ní òjò náà. Ọ́fíìsì wọn nìkan tí wọ́n ń lò lọ́jà, ó nìkan ní òjò náà. Gbogbo sọ̀rọ̀dì ọjà wọn ti sọ náà sí, gbogbo ìlú ni wọ́n ti sọ náà sí, àmọ́ ọ́fíìsì wọn ẹ̀ bá láàrin ìjà tó bá dé báyìí tí nǹkan kan mú. Ó kọ́ àwọn méjèèjì, bàbá sẹ́ríkì ó wà lọ́wọ́ wọn, wọ́n ti mọ̀ wọ́n, àwa náà sì mọ̀ wọ́n. Ẹ bá wá àkàtì sọ̀rọ̀ wọn. Kódà àwọn bá sọ̀rọ̀ yìí, wọ́n ti fún àwọn kan lọ́wọ́ pé kí wọ́n máa ṣọ́ ẹ̀mí láti jẹrin. Mi ò dé lẹ́sùn mọ̀ sákì ni. Tí àìkú mẹ́ta bá ti lù ní ìsìn tí wàá bí lọ sùn. Ọlọ́run ìjọba bàjẹ́.